الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله أولا وآخرا، ثم صلوات ربي وسلامه على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba náà tí ó kà wáyé nínú ọlá rẹ̀, nínú àánú rẹ̀, nínú agbára rẹ̀ àti ètò rẹ̀ tí fi ń ṣe àkóso lórí gbogbo ohun tó dá, tó ní ká máa bẹ di òní, tó tún ṣọ́ wa láti pàdé ní orí ètò wa ní àsìkò tí a ń bẹ́nu ẹ̀ yìí. Ọba náà ni ọba tí a dúpẹ́ fún jama. Ọlọ́mọṣẹ́lá ìgbà ọpẹ́ wa. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni náà tí Ọlọ́run ọba ní kí ìlànà àwọn èèyàn kó gborí ọ̀dọ̀ rẹ̀ kọjá, ẹni náà tọ́lọ́run ọba yàn, tọ́lọ́run ọba fẹ́, tọ́lọ́run ọba sì gbéṣẹ́ ńlá fún, tí ó sì ríṣẹ́ náà jẹ́ fún gbogbo ayé. Òun náà ni iṣẹ́ ìmà, nítorí gbogbo ohun tí bá ń jẹ́ ìmà náà ní ń jẹ́ ìmọ̀nà, gbogbo tí bá sì ń jẹ́ ìmọ̀nà òun náà ní ìkẹ́, gbogbo tí bá ń jẹ́ ìkẹ́ ńkọ́ òun náà ní ìyọ́nú Ọlọ́run bá láyé àti ní ọ̀run. Ọlọ́run bá ṣèkẹ́ṣẹ̀gẹ̀ fún Ànábì wa Muhammad náà tí Ọlọ́run bá ní kó wá kó gbogbo ayé ní tí ń jẹ́ ìmà, àtòun àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà pátányányá àtàwọn tábì tàbíìn àti gbogbo àwọn tó gbàgbọ́ fún lójú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀ títí dọjọ́ gbẹ̀ǹde, ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wọn. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ bàbá fún wa, tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì kó lè yé wa, tí wọ́n ṣẹ̀ wálẹ̀, àtàwọn tí wọ́n tọ́ wa, àtàwọn tí wọ́n jẹ́ pé àwọn náà ni Ọlọ́run ọba tó fi ṣe àrólé fún iṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn bàbá wa ní tó ṣe pé ẹni ńlá ni wọ́n lórí ilẹ̀ ayé látara iṣẹ́ ńlá tọ́lọ́run bá gbé fún wọn. In tó dá wa lójú náà ni pé ààyè ńlá nínú òkè náà ni wọ́n tún máa bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn náà ni bàbá wa al-Allama al-Fakhama al-Sheikh al-Murabbi al-Kabir Shitu Sani. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa ṣàlékún kẹ́ ìgẹ̀ fún wọn, àtàwọn àti gbogbo orú wọn bẹ́ẹ̀ ní gbogbo bí ní orígun mẹ́rin àgbáláyé. Ọlọ́run bá ṣàlékún kẹ́ ìgẹ̀ fún wọn, gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Nítorí àsìkò, nígbà tí adúpẹ́ fọlọ́run ọba tí a yan Ànábì wa Muhammad, tá a tọrọ ìkẹ́ Ọlọ́run bá fún gbogbo àwọn tí wọ́n jíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n ti lọ, àwọn tọ́lọ́run bá ní kí wọ́n ṣẹ́kù lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run bá ṣàlékún àdótì fún wọn, Ọlọ́run bá ṣàlékún ìdẹ̀ra fún wọn. Látòrí dọ̀kítọ́rù wa tó ṣe pé àwọn náà ni mudiru kuliya Jamiati Ulum wal Lugha, Ustaz Dr. Abdulhamid Sheikh Sani Alao, Ọlọ́run dákun járe wọn pẹ́ o. Àtàwọn tó tún jẹ́ àmìlú wa ní jamia náà, Sa'adata Dr.
Abdulrahim Shitu Sani, ọlọ́njẹ́ àrí wọn pẹ́ o. Bákan náà wá dórí ẹni tó wá jẹ́ musajjil am, tó jẹ́ pé àwọn náà ní mudiru, àwọn náà ní ra'isu lajnatil imtihanat ní Jamiat Ulum wal Lugha, ọlọ́ndàkùn Dr. Abdulmumin Shitu Sani, ọlọ́njẹ́ àrí wọn pẹ́ o. Látara tí wọ́n atara tí wọ́n kí gbogbo n tí ń jẹ́ fámìlì bàbá wa ní bàbá wa àgbàtà dárúkọ wọn tí wọ́n ń jẹ́ Shitu Sani, gbogbo àwọn tí wọ́n jẹ́rò lé wọn pátá yányá, àtàrà àwọn tá a dárúkọ yìí, àfi kí gbogbo ọkùnrin wọn àtàwọn obìnrin wọn tí wọ́n ṣẹ́kù, ọlọ́mọṣẹ́lẹ̀ mójútó wọn, ọlọ́mọṣẹ́lẹ̀ bá pẹ̀lú wọn. Látara tí wọ́n wá tara tí wọ́n kí gbogbo àwọn àrólé dáadáa bẹ́ẹ̀ ní gbogbo bí nílé àwọn àfáà ní gbogbo bí láyé tí wọ́n ṣẹ́kù tí wọ́n ń bẹ, àwọn tó hàn ní àbáwọn tí wọ́n hàn, gbogbo wọn náà ni wọn pamọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wọn tó gbéṣẹ́ lé wọn lọ́wọ́ tó sì ń rán wọn níṣẹ́, ọlọ́mọṣẹ́lẹ̀ mójútó gbogbo wọn. Bákan náà àtọ̀rọ̀ fáwọn tí wọ́n jẹ́ olùdarí ààyè tá a wà yìí, Sunna TV ní Republic of Benin tá a wà yìí, àwọn tí wọ́n jẹ́ olóòtú rẹ̀, àwọn tó ń darí rẹ̀ látòrí mánéjà títí débi tó dé pátá yányán, Ọlọ́run bá pẹ̀lú gbogbo yín o, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá ṣàlékún fọkànbalẹ̀ fún yín. Iṣẹ́ Ọlọ́run ọba náà tí ẹ ń mójútó láàyè, Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́, Ọlọ́run má sì dá lóyún láyà, má nà ọ̀ràn yín ṣẹ́. Bákan náà a kí gbogbo wa tá à ń gbọ́ wa ní gbogbo ibi lórúkún mẹ́rin àgbáláyé, a kí wa ní kíkí ọlá ní kíkí àlàáfíà yìí pé ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkan kan wá gbé títí láéláé. Èyí tá a tún mú wá fún wa lónìí nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba, èyí tá a tún mú wá fún wa lónìí inú ìlànà tọ́lọ́run ọba ní ká fi lu ayé, òun náà ni tá a pè ní makanatul ilmi wa fadluhu fil Islam. Ìyìn tí ń jẹ́ ọ̀rọ̀ ìmọ̀ la mú wá fún wa lónìí. Àfi bí ẹni pé a fẹ́ sọ fúnra wa ni nípa al-Qur'an, nítorí pé Qur'an yẹn gangan òun náà ní ìwé tó ṣe pé gbogbo ohun tí ń jẹ́ ìran ìmọ̀ pátá yányá, gbogbo ohun tí ń jẹ́ ìran ìmọ̀ pátápátá tọmọnìyàn mọ̀ lánàá, àbí tí wọ́n tún mọ̀ lọ́wọ́lọ́wọ́, àbí tí wọ́n tí ó padà máa yé wọn lọ́jọ́ iwájú tí ò tí ì yé wọn lónìí, gbogbo ẹ̀ ní Kùránì ní kó sínú. Kùránì yẹn òun nìwé ìmọ̀, bẹ́ẹ̀ sì ni a tún lè pè ní ìwé àríṣe ìmọ̀, nítorí pé Ìsìláàmù tí Kùránì gbé wá fún gbogbo ayé, ìmọ̀ ni ó fi ṣe ìtìsíwájú, nítorí pé Ọlọ́run ọba tó ní Ìsìláàmù tó fi Ìsìláàmù rán Nábì wa Muhammadu sallallahu alayhi wa sallama, àwọn èèyàn lọ́lọ́run ọba ní pé a máa sìn òun, àwọn èèyàn láàgbà Ìsìláàmù. Lẹ́yìn náà àwọn àlùjànnú àwọn náà ṣe Ìsìláàmù, ṣùgbọ́n àgbálá ayé àwọn àlùjànnú ò kàn wá, àgbálá ayé àwọn èèyàn àwọn abara bíi tiwa báyìí tá à ń rí wa tá à ń gbọ́ wa, òun ló kàn wá. Ìsìláàmù yẹn ìmọ̀ ló gbé wá fún gbogbo ohun tí máa ń jẹ́dẹ̀ èèyàn pátá yányán, tó sì já sí pé ẹ̀sìn tí gbogbo ẹ̀dẹ́ yẹn gbọ́dọ̀ ṣe náà ní Ìsìláàmù. Kí ni ó wá jẹ́ ká rí Ìsìláàmù yẹn ṣe tí ó fi dàtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba tó gbé ilé wa ló tó ní ká ṣe, òun náà ní pé pẹ̀lú mọ̀, àfi ká ṣe pẹ̀lú ìmọ̀. Ló já sí pé àkọlé ọ̀rọ̀ wa tí wọ́n ní á sọ̀rọ̀ lé lórí lónìí, ó ń tọ́ka lórí pé ààyè tí ń bẹ fún ìmọ̀ àtọ́lá tí ń bẹ fún ìmọ̀, ojú wo ni Islam fi wò ó, ìlànà wo ni Islam fi tọ́ka rẹ̀ àbí ló fi yànnàyànnà rẹ̀ fún wa, òun ni ta fẹ́ sọ̀rọ̀ lé lónìí. Ìmọ̀ yẹn, kí ni tí ń jẹ́ mọ̀ yẹn gan? Al-ilmu huwa idrakul ashiya aw idrakul umur ala haqiqatiha. Àkọ́kọ́ ìtumọ̀ nìyẹn tí ń bẹ fún ìmọ̀, òun náà ni pé kéèyàn sì dá nǹkan mọ̀ ní pé bí nǹkan ni bó ti rí ni, bẹ́ẹ̀ bá wà lọ bẹ́ẹ̀ bá wà bọ̀ bẹ́ẹ̀ náà lẹ́tì bá ìmọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ló fi jẹ́ sí pé Islam ò ní sọ nǹkan fún wa bóun wa tó bá yé wa nígbà tá a kọ́kọ́ gbọ́, Àbí òye wa, ta tó wá wọnú rẹ̀ lọ, ta bẹ̀rẹ̀ sí í ṣe àyẹ̀wò fínífíní nípa rẹ̀, á rí pé ní tí Islam sọ níjẹrin tó sọ ń jẹta yẹn, tí ò yàtọ̀ lánàá, tí ò tún yàtọ̀ lónìí, tí ò sì ní yàtọ̀ láéláé, òun náà láà máa padà gúnlẹ̀ lé lórí, òun náà láà máa padà wádìí kàn. Gbogbo ìwádìí wa, ibẹ̀ náà ni ó máa padà fẹnu sọ ní tí ń jẹ́mọ̀ nìyẹn, nítorí pé Islam náà ní ẹ̀sìn tó júwe ìmọ̀, pàápàá mọ̀ àti tí ń jẹ́ èlúùlú mà fún gbogbo ẹni tí ń jọmọ ẹ̀dẹ́ èèyàn. Bákan náà, al-ilmu ó tún máa ń jẹ́ nurun, ó tún máa ń jẹ́ ìmọ́lẹ̀. Yakzifuhu Allahu fi qalbi ma yuhibbu. Ọlọ́run ọba tó dáwọ̀ ẹ̀dẹ́ èèyàn a máa tan ìmọ́lẹ̀ ìmọ̀ yẹn sọ́kọ̀ ẹni yòówù tó bá nífẹ̀ẹ́ sí, wa yakhtar. Ó nífẹ̀ẹ́ sí irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀, ó tún wá ṣàlẹ́ṣẹ́, ó tún yàn, ó tún gbéṣẹ́ fún un. Gbogbo ẹni tí ó bá sì ṣiṣẹ́ láyé, àfi kó nímọ̀, nítorí pé ìmọ̀ ni ó fi mọrú iṣẹ́ tó gbà, ìmọ̀ ni ó fi wọnú iṣẹ́ tó gbà, ìmọ̀ ni ó fi yọrí iṣẹ́ tó gbà, ìmọ̀ ni iṣẹ́ rẹ̀ tó ṣe látara ìmọ̀ ni ó jẹ́ kí iṣẹ́ rẹ̀ tó ṣe kó ní èso rẹ̀, ìmọ̀ ni ó jẹ́ kí iṣẹ́ rẹ̀ tó ṣe kó látìbọ̀tán rẹ̀ kó yanjú. Ló jẹ́ sí pé gbogbo ibi láyé, ẹyọ kan ṣo náà nìmọ̀, ọkọ̀ pín sẹ́ka ni. Gbogbo ẹ̀ka yòówù tó bá pín sí, ibì kan náà ni ó máa padà forí sọ. Kí ni ibi tí ó máa padà forí sọ? Òun náà ni èso rẹ̀ tí ń ṣe ìmọ́lẹ̀. Kò wá sí tí ń jẹ́ ìmọ́lẹ̀ kọjá ìbùkún, kò sí tí ń jẹ́ ìmọ́lẹ̀ kọjá ìdùnnú, kò sí tí ń jẹ́ ìmọ́lẹ̀ kọjá ìpàpín oore. Ní tí ń jẹ́ mọ́ nìyẹn. Ọlọ́wọ́n ọba ní máa fi ìmọ́lẹ̀ ní sọ́kàn ẹni tó bá nífẹ̀ẹ́ sí, tó bá ti gbéṣẹ́ fún, gẹ́gẹ́ bó ṣe tàn mọ́lẹ̀ ìmọ̀ sọ́kàn ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ànábì tó ti ṣáájú rẹ̀. Ó tún wá yẹn níṣẹ́, ìmọ̀ náà ni ó gbélé lọ́wọ́, ló fi yé, ló fi mọ̀ kó bá a lè ríṣẹ́ ṣe. À ń bọ̀ ń bẹ̀. Lára ìtumọ̀ kẹta, lára àwọn ìtumọ̀ tí ń bẹ fún ìmọ̀ ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni pé huwa silahun, irinṣẹ́ kan ni. Huwa silahun, irinṣẹ́ ìjà kan ni. Yaqumu bi mukafahati dhalami wal jahal, tó ṣe pé òun náà la fi kọjú, òun náà la fi dojú gbogbo ohun tí ń jẹ́ òkùnkùn àtàìmọ̀kan. Fayuniru tariqa bil huda. Ńgbà tá a bá ti ní irú irinṣẹ́ ìjà bẹ́ẹ̀ lọ́wọ́, á rí pé gbogbo ọ̀nà tá a fi gbéjà kọjú òkùnkùn, tá a fi dojú ìjà kọjú àìmọ̀kan tí ń bá ń bẹ láwùjọ, àbí tí ń bẹ níletò, àbí tí ń bẹ nínú ìlú, àbí tí ń bẹ lórílẹ̀‐èdè, yóò sì máa tàn mọ́lẹ̀ fún wa, tá a fi rí àìmọ̀kan mú kúrò, tá a sì fi rí òkùnkùn yà kúrò nínú ètò ayé wa. Wa yuhawwilu mujtama'at. Bẹ́ẹ̀ sì ni ìmọ̀ tá à ń sọ yìí yóò wá yí gbogbo ohun tí ń jẹ́ ìletò kọ̀ọ̀kan, yóò yí padà kúrò ní bó ti wà níjẹta àti bó ti wà lánàá sí báwo ló ṣe gbọ́dọ̀ rí lónìí àti báwo ló ti gbọ́dọ̀ wà lọ́la. Yóò yí kúrò, yóò yí gbogbo ìletò kọ̀ọ̀kan, yóò yí àlámọ̀rí rẹ̀ padà. Minal umiyya, yóò yí kúrò níbi àìmọ̀kànmọ̀kàn, àìmọ̀kọ, àìmọ̀kà, àìmọ̀kànmọ̀kàn, òpè. Watakalluf, yóò tún mú gbogbo ìletò kọ̀ọ̀kan kúrò níbi agbọ́nrin ìfàsẹ́yìn. Wọn ò ní ròyìn ìjọ yẹn, wọn ò ní ròyìn ìlú yẹn, wọn ò ní ròyìn agbègbè yẹn, wọn ò sì ní ròyìn àwùjọ yẹn pẹ̀lú àìmọ̀kan àbí pẹ̀lú ìfàsẹ́yìn. Bí ó ṣe pé wọ́n mọ ìròyìn wọn pẹ̀lú kí ni o? Bil wa yuhawwilu mujtama'at min al-umiyyati wa takalluf ila al-izdihari wa tatawwur. Báyìí ni ó ṣe yí àlámọ̀rí gbogbo ìletò kọ̀ọ̀kan àtàwùjọ kọ̀ọ̀kan, yóò yí padà, yóò mú àìmọ̀kànmọ̀kàn, àìmọ̀kànmọ̀kàn, àìdákàmọ̀, òkùnkùn, òpè, ìfàsẹ́yìn, yóò mú kó nú àlámọ̀rí wọn.
Yóò wá sọ wọ́n dẹni tí wọ́n hàn láwùjọ èèyàn, yóò sọ wọ́n dẹni tí wọ́n hàn láwùjọ àwọn ọlọ́lá, láwùjọ àwọn alágbára, láwùjọ àwọn onímímà, láwùjọ àwọn ọ̀jọ̀gbọ́n, láwùjọ àwọn èèyàn jàǹkànjàǹkàn pẹ̀lú iyì. Wọ́tọ́tọ́wùr yóò tún mú ìdàgbàsókè, yóò mú bá gbogbo àlámọ̀rí wọn. Bákan náà, lára ìtumọ̀ tó tún bẹ fún ìmọ̀, òun náà ni pé huwa dawa'un lisumumil kharafat. Ìmọ̀tẹ́rí yẹn, òun náà ni ìwòsàn tí yóò wo gbogbo ẹ̀dẹ́ yẹn kankan, gbogbo ìran kankan, tó ṣe pé gbogbo ìran kankan náà ni wọ́n ní gbogbo àwọn àṣà náà ni wọ́n ní àwọn àṣesí kan tó jẹ́ pé ó jìnnà tefetefe sí làákàyè, ó jìnnà tefetefe sí ti ń jẹ́ reality. Gbogbo orú àwọn ìròrí bẹ́ẹ̀, ìmọ̀ ni ó wá jẹ́ oògùn tí ó wo gbogbo ìran kankan sàn kò ní gbogbo tí ń jẹ́ ìwà ìmọ̀kànmọ̀kàn àbí ìṣesí àbí ìròrí àtijọ́, ìròrí jọ̀hún tó jìnnà sí làákàyè pátá, tó jẹ́ pé àwọn kan ni wọ́n lò gbèsè ayé tó jẹ́ pé wọ́n yẹ lónìí yẹn nígbà tí ò tí ì sí ìmọ̀, wọ́n lo ayé wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé pé ọmọnìyàn bẹ̀rẹ̀ sí í lo làákàyè, tọmọnìyàn bẹ̀rẹ̀ sí í ní ìmọ̀, ó di pé ìmọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí dé bá nu làákàyè ọmọnìyàn débi pé ó ń rí i pé à inú òkùnkùn làwọn èèyàn wà náà fi ń sọ báyìí, inú òkùnkùn làwọn èèyàn wà náà fi ń rò báyìí, bíi kí ni àwọn kharafat, bíi kéèyàn máa bẹ̀rù àpáta, àbí kéèyàn máa bàbàrà àwọn òkè, bíi kéèyàn máa kó ṣúṣú, kéèyàn máa ra bàbà fún àwọn tọ̀bìyàt, yálà àrá, yálà òòrùn lára, yálà òṣùpá, yálà omi àwọn odò, àwọn akérèmọdò, kéèyàn máa wá bàbàrà rẹ̀, àbí kó máa wá kó ṣúṣú, àbí kó máa wá pàtàkì ẹ̀ kọjá bó ti yẹ. Gbogbo orú ròrí bẹ́ẹ̀, kharafat, gbogbo àwọn orú ròrí bẹ́ẹ̀, ó jìnnà sí reality, ó jìnnà sí òdodo, ó jìnnà sí pàápàá ìtọ́mọnìyàn gbọ́dọ̀ ní níròrí. Kí wá ní tí ó mọmọnìyàn kúrò nínú òkùnkùn kharafat yẹn? Àwọn òròrí dẹ̀ndẹ̀lẹ̀, àwọn òròrí tí ò nítumọ̀, kí yẹn máa bẹ̀rù òkùnkùn, kó máa wá bàbàrà rẹ̀. Òkùnkùn àsìkò kan ní, ìyálẹ̀ta àsìkò kan ní, àsìkò ọjọ́ àsìkò kan ní, ìrọ̀lẹ́ àsìkò kan ní, kò nítumọ̀. Gbogbo àwọn nǹkan yẹn, àtìmọ́lẹ̀ ni, àtòkùnkùn ni, àtìyálẹ̀ta ni, àtàtẹ́gùn ni, àtòkè ẹ̀rìmà, àtòdò ni, gbogbo ẹ̀ pátá yẹn ni, oòrùn ni, òṣùpá ni, ìràwọ̀ ni, gbogbo àwọn nǹkan yẹn pátá yẹn, Ọlọ́run ní kí wọ́n máa bẹ fún ìwúlò, fún àǹfààní àwọn ọmọ ẹ̀dẹ́ yẹn ni. Àti wá gbọ́ èéṣe tó fi jẹ́ sí pé ìyìn tí Ọlọ́run ọba dá fún pàtàkì wa, ìyìn tọ́lọ́run ọba dá fáǹfààní wa, yóò máa kó bẹ̀rù bá wa, yóò máa kó dààmú bá wa, àwọn máa bàbàrà rẹ̀. Òun ló gbọ́dọ̀ máa bàbàrà tí wọ́n, nítorí pé nítorí àǹfààní tí Ọlọ́run fi dà. Kò wá sí tí ó jẹ́ kọ́ ọmọnìyàn mọ̀ bẹ́ẹ̀ àfìgbà tó ọmọnìyàn bá tó ní ìmọ̀, ìmọ̀ tààrà, ìmọ̀ òdodo, pàápàá ìmọ̀, yóò wá rí gbogbo àwọn tabi'iyat. Ọmọnìyàn wá rí gbogbo ohun tí ń jẹ́ àwọn tabi'iyat wa zawahir, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àti gbogbo àwọn kan tí ń bẹ, yóò wá rí wọn, yóò wá rí wọn, yóò rí wọn kínkínní báyìí, yóò rí wọn tẹ́ńbẹ́lú báyìí, yóò kó gbọ́n sábẹ́ àtẹ́lẹwọ́ rẹ̀ báyìí, yóò mọ̀ wá darí wọn pẹ̀lú mọ̀tọ́lọ́wọ́n bá fún un àti làákà tí ń bẹ lára rẹ̀ tó fi nímọ̀ ni, yóò fi mọ̀ wá lò wọ́n. Látara bẹ́ẹ̀, ìgbésẹ̀ yóò mọ̀ rọrùn fún, ìgbésẹ̀ yóò mọ̀ wà dáadáa fún, yóò máa rọrùn fún òun. Látara ẹ̀pọ̀ rọrùn fún òun, yóò tún máa júwe bẹ́ẹ̀ fáwọn èèyàn tí ń bẹ láyìíká rẹ̀. Ìgbésẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa rọrùn látara tiwọn, látara tiwọn yóò máa rọrùn dé gbogbo ìletò, látara ìletò yóò máa rọrùn fún gbogbo ohun tí ń jẹ́ àwùjọ. Bẹ́ẹ̀ yóò tún wá ta gẹ̀rẹ́gẹ́, yóò tàn dé gbogbo ohun tí ń jẹ́ orílẹ̀-èdè. Ìmọ̀ ni ó máa jẹ́ kí orílẹ̀-èdè kankan kó máa ní àgbéga. Fún àpẹẹrẹ, Africa in particular, ní àpẹẹrẹ, ní àpèjúwe tààrà, gbogbo ohun tí ń jẹ́ kọ́rọ́tì Afrikiya ní gbogbo àwọn kòrón tó ti ṣáájú, lọ́pọ̀lọpọ̀ àwọn ọgọ́rùn-ún ọdún sẹ́yìn náà ni gbogbo wa náà la mọ̀ yí pé ìlú tó nífà sẹ́yìn láwùjọ àwọn èèyàn láyé, Áfíríkà ni. Pàápàá jùlọ àwọn ààyè kan Ní Áfíríkà ládàáyanrí ọ̀dọ̀ àwa dúdú nílẹ̀ Áfíríkà, ìfàsẹ́yìn náà pọ̀, àjórẹ̀yìn náà pọ̀ nínú àwùjọ àwa aláwọ̀ dúdú yìí nígbà yẹn. Kí ló fà? Òun náà ní pé kò símà, kò sẹ́ni tí ó nímà tó yẹ kóró tí ó fi kọ́ àwọn ẹgbẹ́ rẹ̀, tí ó fi kọ́ àwọn ará rẹ̀, tí ó fi kọ́ àwọn fámìlì rẹ̀, tí ó fi kọ́ àwọn èèyàn rẹ̀. Ṣùgbọ́n lónìí ìmọ̀ ti wáyé káàkiri, ló fi jẹ́ sí pé kò síbi kan láyé tí wọ́n ti ń fa àbí tí wọ́n ti ń kọ́ tí wọ́n ti ń kọ́ yọ tí wọ́n ti ń kọ́ iyán ọmọ Áfíríkà kéré ní gbogbo majalatil haya, ní gbogbo orípa àwọn ààyè tọmọnìyàn máa ń wà láyé náà lónìí lẹ́ẹ̀tì rẹ ọmọ dúdú ń bẹ. Yálà lọ́dọ̀ àwọn Lárúbáwá, ẹ̀rọ ọmọ dúdú tó yẹ kóró nípa ìmọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ nípa ìwé Ọlọ́run tí ń ṣe Kùránì tọ́lọ́run bá sọ̀kalẹ̀ kó máa jẹ́ ìmọ̀nà fún gbogbo ayé. Àwa dúdú náà ti ń kọ́ àti mọ̀ débi pé lọ́dọ̀ àwọn tó sọ̀kalẹ̀ tọ́lọ́run bá ní kánàbí Muhammad sallallahu alaihi wasallam kó dìde lọ́dọ̀ wọn jọ́ kínní àná, lọ́dọ̀ wọn lọ́hùn wọ́n ti ń ráwa dúdú náà yìí pé a àwọn kínní náà nǹkan tí ó sọ̀kalẹ̀ lọ́dọ̀ wa àbí tọ́lọ́run bá gbánábì tó ní kínní di látọ̀dọ̀ wa tó gbé wa fún gbogbo ayé, ó ti dọ́dọ̀ àwọn dúdú náà, àwọn náà ti kọ́, wọ́n sì ti mọ̀ ọ́. Látara bẹ́ẹ̀ wọ́n ń pàtàkì wa, látara bẹ́ẹ̀ wọ́n ń pò wá sáwọn àwọn àlámọ̀rí ètò ayé, nítorí pé kíni? Nítorí pé ìmọ̀ ni àwọn náà ti ń kọ́. Bí yẹn bá ti nímọ̀ yẹn, kí wá ní ipò tó wà fún ìmọ̀ tá à ń sọ yìí? Bá a ṣe má pèjúwe wá nípa ọ̀dọ̀ àwọn Lárúbáwá, bẹ́ẹ̀ ni àpèjúwe ń bẹ jara rẹpẹtẹ láì ló ń kà lọ́dọ̀ àwọn òyìnbó, lọ́dọ̀ àwọn Gẹ̀ẹ́sì. Kò sí gbogbo tí wọ́n ń kọ́ tẹ́ni bá dúdú náà ń bẹ́ẹ̀ sí táwa náà mọ̀ ń pa ẹ̀, táwa náà tí ì kọ́, tí ò yé àbí tí ò yé wa àbí tá a mọ̀ lámọ̀dájú, ó ti wà lónìí. Kí ló fà òun náà ní pé ìmọ̀ ní kọ́, ìmọ̀ ń gbé ní débi gíga. Ló jẹ́ sí pé ààyè tí ń bẹ fún mímọ̀ nínú ètò ayé, òun náà ní ààyè ńlá. Abral usur wal amsar kana lil ilmi makanatan shamikha marmuqa ala al-itlaq. Ní gbogbo àsìkò àbí ní gbogbo ìletò, ní gbogbo àyè láyé náà ló jẹ́ sí pé àyè ipò tí ìmọ̀ wà, ipò ńlá ni, ipò gíga ni, ipò tó pàtàkì ní ipò ìmọ̀ láwùjọ ọmọnìyàn. Li'annahu jawharu wa asas, nítorí pé òun náà ni ti ń jẹ́, òun náà ti ń jẹ́ pàápàá ọmọnìyàn, òun náà sì ni ti ń jẹ́ pàápàá tatawwurul hadarat, òun náà ni ti ń jẹ́ pàápàá ìdàgbàsókè ọ̀làjú láàrin àwọn ẹ̀dá èèyàn. Bí ìran èèyàn kan tó bá fẹ́ lajú àbí tó bá fẹ́ ní ìròrí tó ga, àfikún onímọ̀. Èyí tí ó tún wá jẹ́ kí ìròrí wọn tó ga yìí, tí ó jẹ́ kí ọ̀làjú wọn yìí, ọ̀làjú wọn tó yanrantí yìí, tí ó tún jẹ́ kó tún máa kó gbòòrò dáadáa, àbí tí ó tún jẹ́ kó tún máa wà gbére, tó fún ní bàkọ́, ìmọ̀ náà tún ni. A jẹ́ pé ìmọ̀ a máa fúnni ní nǹkan, a tún máa ṣọ́. Ìmọ̀ a máa fúnni ní nǹkan, yóò tún máa ṣọ́ nǹkan ní fún yàn. Ìmọ̀ a máa fúnni lọ́lá, yóò tún máa ṣọ́, yóò tún máa dáàbò bò. Ìmọ̀ a máa fúnni nípò, yóò tún máa ṣọ́ fún yàn, yóò máa ṣọ́ yàn, yóò máa ṣọ́pọ̀ ní fún yàn, débi pé èèyàn ní ta gẹ̀rẹ̀sẹ̀ àbí èèyàn ní yẹsẹ̀ níbi gíga lórí ipò gíga ni. Àyè gíga ni náà lè yóò máa wà. Kí ni tí ó máa jẹ́ kó rí bẹ́ẹ̀? Òun náà ni pé ìmọ̀ ni. Wa hiya ma ashraf wa hiya hadha al-ilm huwa ma ashrafa wa ashraka bihi al-islam ala sa'ir al-adyan. Ìmọ̀ yìí náà ni tí Islam tó fi borí gbogbo tí ń jẹ́ ẹ̀sìn tó kù tó ṣáájú rẹ̀ pátá yányán, nítorí pé òun náà ni ẹ̀sìn tó wá júwe tí ń jẹ́ ìmọ̀ fún gbogbo ayé. Báwo ni ló fi já sí pé láàfin rí wípé ńgbà tọ́lọ́run bá fẹ́ gbéṣẹ́ lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́, ìyẹn tó kọ́kọ́ jẹ́ kó yé òun náà ni ìmọ̀ ló kọ́kọ́ gbélé lọ́wọ́, ló kọ́ ṣàlàyé rẹ̀ fún un. Ló fi já sí pé ìyẹn tó kọ́kọ́ sọ̀kalẹ̀ nínú Kùránì, Suratul Alaq ni, Àwọn àyà tó kọ́ sọ̀kalẹ̀ nínú Kùránì tí ń bẹ ní Suratul Alaq láti àkọ́kọ́ dé ìkarùn kò sọ nípa nǹkan méjì, nípa àmọ́ ní jama. Nígbà tó lọ́wọ́ bá alẹ́ kí ọlá ń sọ pé bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, iqra bismi rabbikal ladhi khalaqa, khalaqal insana min alaq, iqra wa rabbukal akram, alladhi allama bil qalam, allama al insana ma lam ya'lam. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di ìpàdé tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú fúnra wa lómi tá a bá dé abẹ́lẹ́ wọn bá nínú kẹrẹ̀ kí ó jẹ́ kó yí wa, kó jẹ́ kó ṣe wá láǹfààní. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وقل ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحابه أجمعين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba jama. Atọrọ kẹ́ Ọlọ́run ọlọ́ọ̀lọ́run fún ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, ẹni náà tí ó jẹ́ mọ̀nà fún gbogbo ayé pẹ̀lú ìmọ̀. Ní ìpàdé tó kọjá, à ń bọ̀rọ̀ àlàyé bọ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀, látàrí wípé iṣẹ́ tọ́lọ́run bá gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, in tó jẹ́ kó ríṣẹ́ náà jẹ́ dógóńgó, òun náà ni wípé Ọlọ́run bá fi màmá, Ọlọ́run bá fi òye yé, Ọlọ́run bá dídùn nú nímà, ó nú lómi ìmọ̀, ó nú lóúnjẹ ìmọ̀, ó jẹ́ kí ìmọ̀ náà ń kọ́ kó gbé ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́mi àwọn èèyàn, ó jẹ́ kí ìmọ̀ náà ń kọ́ kó jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn lè yé àwọn èèyàn ní gbogbo ayé. A sọ fúnra wa yìí pé ẹ̀rí eléyìí náà ni pé Ọlọ́run ọba àlekíọ́lá, àwọn àyà àkọ́kọ́ tó kọ́ sọ̀kalẹ̀ fún ṣẹ́ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, òun náà ni wípé àyà tí ń tọ́ka fún wa nípa ìmọ̀ ní Suratul Alaq. Ọlọ́run ọba àlekíọ́lá ní pé bisimilahi rahman rahim, ikra bismi rabbika alladhi khalaqa. Ìrẹ́ Muhammad, bẹ̀rẹ̀ sí máa ka. Àmọ́ ipò máa kà, àmọ́ ipò máa kọ, bẹ́ẹ̀ làwùjọ tá a ti gbé ọ dìde, bẹ́ẹ̀ ló ti rí. Ṣùgbọ́n a fẹ́ kí wọ́n jáde nínú wọn látara tiẹ̀, káwọn náà bá lè kún nínú òkùnkùn àìmọ́kọ àìmọ́kà, láàfin kọ́wọ́, láti fi yé wọ, ìwọ wàá fi yé gbogbo wọn látara tiyín, yóò wá tàn ká bẹ́ẹ̀ kárí gbogbo ayé. Ọlọ́run ọba àlékè ọlá wá fi ń yá Ànábì wa Muhammad pé bẹ̀rẹ̀ sí máa kà. Nígbà tí Jibril déwájú rẹ̀ níjọ́ náà lọ ní pé ikra, wọ́n ní ma ana bi qari. Ànábì ìbẹ̀rù bá ìbẹ̀rù bo dẹ́múdẹ́mú nígàrú ìrà tó wà mí tó ti ń ṣe tafakkur nípa khalqu samawati wal ard. Ó ń ronú nípa báwo ni sánmà ti rí, báwo ni ilẹ̀ ti rí, gbogbo wọn tó wà nílẹ̀, gbogbo wọn tó ń rí, gbogbo wọn tó ń gbọ́ yìí, báwo ìran, báwo ni àwọn ọmọ gbogbo wọn tó lọ, báwo ló ṣe rí, tálẹ́ tó wà nídìí gbogbo ètò gbogbo tí ń bẹ yìí. Ó ń ronú bẹ́ẹ̀ lọ́wọ́ lásìkò tó láti gbé dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́ náà. Láfi mọ̀ pé gbogbo ẹni tí ó bá nímà tí mo sì yé dáadáa, wọ́n jẹ́ ẹni tí wọ́n mọ̀ lò làákàyè wọn. Làákàyè kò ní máa bẹ lára wọn, kò kàn ní máa bẹ lára wọn gẹ́gẹ́ bí omi tá a dà sínú gọ́tà. Omi tá a dà sínú gọ́tà kò yí lọ, kò yí bọ̀, ojú kan náà ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó ti wọ́n ń bẹ lójú kan náà yẹn, gbogbo ala mọ̀ yí pé yóò máa dọ̀tí ni, Yóò sì máa rùn ni, kò ní ṣàǹfààní. Làákàyè gbọ́dọ̀ wà lára ọmọnìyàn bẹ́ẹ̀. Ànábì wa ń ronú nípa gbogbo ohun tí ń rí àti gbogbo ohun tí ń bẹ. Ọlọ́run bá gbé dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́. Jibril wá dé, Jibril tọ́lọ́run wá rán sí wá déwájú rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run bá yí pé ikra. Wọ́n ní pé àkọ́kọ́ náà, ìwọ tó dúnwájú mi, èèmọ̀ rẹ̀. Ó ṣọkùnrin, ó dá lóhùn pẹ̀lú sí wípé wọ́n máa ánàbí kọ́ rẹ̀. Ọlọ́run kíkà ohun báwo ni kíkà báwo? Ó tún sọ bẹ́ẹ̀ fún lẹ́ẹ̀kejì, ó tún sọ bákan náà, ó dá lóhùn bákan náà. Nígbà tó dé lẹ́ẹ̀kẹta, ó tún fèsì fún bákan náà, ló bá ní pé ikra bismi rabbika alladhi khalaqa. Ìròrí rẹ̀ bẹ̀rẹ̀ sí máa kà látòní, nítorí pé ẹni tí òun rò lọ́wọ́lọ́wọ́ náà ní nípa ẹni tó dá gbogbo ohun tó ń rí àti gbogbo ohun tó mọ̀ àti gbogbo ohun tó ń wò yìí. Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan yẹn tó ń ronú nípa rẹ̀ yẹn, òun náà ló fi bẹ̀rẹ̀ sí máa kà látòní. Ó dẹni tí ó máa ka nǹkan, nítorí gbogbo àná la mọ̀ pé gbogbo ẹni tó bá nímọ̀ àfi kó báwo ni kí ni gbèsè àkọ́kọ́ jàmá? Gbogbo àná la mọ̀ pé gbèsè àkọ́kọ́ náà ni kí ni nǹkan náà? Pípé àwọn alphabet, pípé àwọn ọ̀rọ̀ ẹlẹ́yẹ ẹyọ, pípé kíkà, kìrọ́ àlùkò ṣáájú. Nígbà tí kìrọ́ bá ti wà, aha, mùtọ́lá ó tẹ̀lé. Bí mùtọ́lá bá ti wà lára ọmọnìyàn, yóò bí fasọ́hà. Gbogbo eléyìí pátá náà ni ó padà bí mọ̀hárà, débi pé ìmọ̀ wà dé bìtà amok bìtà dakik. Eléyìí ni ó máa jẹ́ pé ìpele ìpele ni yóò máa sọ̀kalẹ̀ sára ọmọnìyàn. Ṣùgbọ́n ìpele àkọ́kọ́ òun náà ni wípé àlìkìráà ni, kíkà ni. Ọlọ́run ṣẹlẹ̀ fún ṣẹlẹ̀ Ànábì wa Muhammad tọ́lọ́run fẹ́ lò gẹ́gẹ́ bí aṣáájú nípa ìmọ̀ fún gbogbo ayé wípé bẹ̀rẹ̀ sí máa kà lórúkọ Ọlọ́run ọba tó dá ogun kan. Khalaqal insana, Ọlọ́run ọba tó dá ìwọ tó jẹ́yàn àti gbogbo àwọn ìran ìran tí ìjẹ́yàn pín sí pátá yányán tá a fẹ́ rán ọ sí. Ọba ní ó dá gbogbo ohun tí ń jẹ́rìn èèyàn pátá min alak, látara ẹ̀jẹ̀ kíkì. Ẹ̀jẹ̀ kíkì ni tó ṣe wípé òun náà ni ààyè yìí. A rí i pé ẹ̀jẹ̀ kíkì tọ́lọ́run bá ń sọ ń bí ọ̀n rí létí ẹ̀ mọ́mọ́nìyàn. Gbogbo tí ń jẹ́ ìtẹ̀síwájú àbí ìdàgbàsókè tí ń bẹ láwùjọ ayé lónìí, kò sẹ́nìkan tí ń ṣàkóso rẹ̀ jọmọnìyàn lọ. Lọ́lọ́run fi ló ń bẹ́ pé khalaqal insana. Ọlọ́run bọ̀ sọ pé khalaqal akwan, ipe bẹ̀rẹ̀ sí máa ka lórúkọ Ọlọ́run ọba rẹ̀ tó ṣe pé khalaqal akwan. Ọlọ́run bọ̀ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n khalaqal insan, Ọlọ́run bá fi rìnlẹ̀ nínú àyà yẹn wípé ìmọ̀ ń kọ́ àwọn tí wọ́n máa jọba láyé lórí gbogbo ayé àti ní gbogbo àsìkò, ní gbogbo tí ń jẹ́gbàá láyé pátá yányán nínú ayé yìí, ọmọnìyàn ni ó máa jẹ́. Ọmọnìyàn yẹn, Ọlọ́run bá wá ń pàtàn fún, Ọlọ́run bá wá ń kí pọ̀rí máa pọ̀pọ̀ rẹ̀ fún. Báwo nípìnlẹ̀ ọmọnìyàn náà tí ó máa jẹ́ ọba, tí ó máa jẹ́láṣẹ, tí ó máa jẹ́ adarí látara ìmọ̀ tó bá ní ní gbogbo àyè láyé? Ìpìlẹ̀ irú ọmọnìyàn bẹ́ẹ̀, òun náà ni alak, òun náà ni ẹ̀jẹ̀ kíkì tó ṣe pé káànẹ́t nutfatan, tó ṣe pé ṣáájú kó tó di ẹ̀jẹ̀ yẹn, omi lọ́gbọ́lọ́gbọ́, omi mátàsí mi, omi ẹ̀gbin ni. Ṣùgbọ́n gbà tó ti wá di, Ọlọ́run wá sọ pé àwa mú kúrò níbi omi ẹ̀gbin yẹn, afẹ́ wá sọ di nǹkan nǹkan min alak, látara nǹkan nǹkan nínú ẹ̀jẹ̀ kìkì tó jẹ́ pé ńgbà tí ló fi jásí gbogbo àwọn ní gbogbo medical line láyé, ńgbà tí àwọn dókítà tó bá fẹ́ sọ pé irú ọmọ báyìí, ọmọjọkùnrin ni àbójóbìnrin ni, ó formulate eléyìí tí ó jẹ́ ọmọ, tí ó jẹ́ ọmọ gangan, ìgbà tá a lè sọ, tá a lè tọ́ka, tá a lè fi rinlẹ̀ pé ọmọ ti wà nínú àpò bí obìnrin, ńgbà tó bá ti di ẹ̀jẹ̀ ni, tó ti fọ́ọ̀mù, tó ti di alákì. Láàyè a rí pé Quran ti ń sọ nípa sáyẹ́nsì ilẹ̀ nígbà tí sáyẹ́nsì ò tíì sí, ìmọ̀ ìjìnlẹ̀ tí ń sọ nípa Gbogbo bí nǹkan ti máa ń rí àti bí nǹkan ti máa rí látara àròjinlẹ̀ tó jìdò, ìmọ̀ yẹn kò sí njọ́ ní njọ́ tí Kùránì sọ̀kalẹ̀ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam njọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n lónìí ó ti wá kárí ayé, tó túmọ̀ sí pé Kùránì ni òun náà ní ṣàlàyé bẹ́ẹ̀. Á jẹ́ pé gbogbo ìran ìmọ̀ pátá yányá ni Islam gbé wá fún gbogbo ayé. À ń bọ̀ ń bẹ̀. Ọlọ́ba wa tẹ̀síwájú pé ikra wa rabbukal akram, bẹ̀rẹ̀ sí máa ka nítorí pé Ọlọ́run ọba tó gbéṣẹ́ fún ọ akram ni. La yudari wala yudani karamahu karimun. Ọba ni ọba tó ní tó rán sí gbogbo ayé yẹn, tó sì fẹ́ kó júwe tí ń jẹ́ ẹ̀sìn Islam fún gbogbo ayé, ìmọ̀ ló fi júwe. Ọba ni karimun akram ni, ọba tí máa ń kẹ́ni ni, yóò kẹ́ ọ pẹ̀lú mà, yóò tún wá kẹ́ gbogbo ẹni tó bá gbẹ̀sìn náà pẹ̀lú rẹ pẹ̀lú mà, yóò tún kẹ́ àwọn náà pẹ̀lú mà. Bílẹ̀ ayé bá lẹ̀wọ̀n kó wá fẹ̀ tó, ìkẹ́ ni yóò wá kárí gbogbo wọn pátá yányán. Èyí tí ń jẹ́ Islam lélẹ̀. Ọwọ́n ń tẹ̀síwájú pé alladhi allama bil qalam, Ọlọ́run ọba yẹn náà lọ́ba tó fi ìmọ̀ mọ́ ẹ̀dẹ́ èèyàn bil qalam látara gègé. Ẹ rí i pé gbogbo ohun tá a bá máa kà, ẹ rí i pọ̀rọ̀ Ọlọ́run ọba Kùránì lélẹ̀, ó ń ṣàlàyé báwo ni ti ń jẹ́ the genesis of knowledge, ìpìlẹ̀ iṣẹ́ gbogbo tí ń jẹ́ ìmọ̀ náà ni Kùránì ṣàlàyé fún wa nínú àyà yìí. Ẹ rí i pé kíkà ló fi bẹ̀rẹ̀ allama bil qalam, gbogbo tọ́mọ ènìyàn ó sì kà láyé ní gbogbo ọ̀ràn ọmọnìyàn pátá yẹn, gbogbo ibi tọ́mọnìyàn bá wà àbí gbogbo ibi tó bá ti ń kẹ́kọ̀ọ́, èyí tí wọ́n ibi tí wọ́n fi bẹ̀rẹ̀ òun náà ní kíkà, èyí tí wọ́n sì kà, èyí tí wọ́n bá kọ́ lẹ̀ ni wọ́n kà. Yálà wọ́n kọ́ sínú tákàndá, àbí wọ́n kọ́ sínú pépà, àbí wọ́n kọ́ sára tableau, àbí wọ́n kọ́ sára pátákó, wọ́n kọ́ sára ògiri, wọ́n kọ́ ni, wọ́n kọ́ bil qalam, wọ́n kọ́ pẹ̀lú nǹkan tó fi ń kọ́ nǹkan. Ọlọ́run ọba yẹn náà ló ń júwe ìmọ̀ fún gbogbo ayé pẹ̀lú àwọn àyà yìí. Allamal insana ma lam ya'lam. Ọlọ́run ọba yẹn náà ni ó ti fi mọ́mọ́nìyàn ní tí ó mọ̀. Ẹ̀rí àyà yìí ń kọ́ ambasirun al-insanu ń bí, al-insanu ń bí ma lam ya'lam. Àwọn kan sọ yìí pé babaláwa anabi Ádámà ni njọ́ kìíní àná tọ́lọ́wọ́n bá fẹ́ ṣèdánwò fóun àtàwọn màláìkà látara ọ̀rọ̀ àwọn màláìkà yìí pé àwa ti dá fún ọ, má tó dá nǹkan míì mà. Tọ́lọ́wọ́n bá sọ pé inni a'lamu ma la ta'lamun, mo mọ ntẹ́yìn ò mọ̀sẹ́, mo mọ ntẹ́yìn mọ̀, ẹni sùúrù yóò tó yé yín. Ọlọ́ba ẹgbà tọ́lọ́wọ́n fẹ́ wá fi hàn wọ́n pé òun Ọlọ́run ọba lòun bá òun lọ́ba tóun lágbára lórí gbogbo nǹkan, tóun sì mọ̀ nípa gbogbo nǹkan. Ó wá dáadáa mà, ó wá ní pé yín tí mo sọ fún yín pé ẹ mọ̀ yẹn, tí mo mọ̀ tẹ́yìn ò mọ̀ yẹn, yóò yé yín nísìn. Wa 'allama Ádámà al-asma'a kullaha. Ọlọ́run bá fi mọ̀ mọ́ Ádámà, Ọlọ́run fi gbogbo tí ń jẹ́rẹ̀ ìmọ̀, ó fi mọ̀ Ádámà orúkọ nǹkan, gbogbo ọ̀ràn nǹkan tí ń bẹ, Ọlọ́run fi mọ̀ Ádámà. Ọba kan màlẹ́kà ọ̀yá bẹ́yìn bá mọ̀ nǹkan tẹ́rù pé ẹ̀yin náà ti ẹ̀yin lẹ ẹ̀yin mo gbọ́dọ̀ fi ṣe àrólé. Ẹni tó gbọ́dọ̀ sì jẹ́ àrólé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó nímọ̀ nípa ẹni tí ó rólé dè. Ló fi já sí pé ẹni tí ń jẹ́ èèyàn sánsan, ògidì èèyàn, òun náà ni ẹni tó mọ̀ pé àrólé Ọlọ́run ọba lòun lórí ilẹ̀. Ẹni tí ó sì jẹ́ àrólé fọlọ́run ọba lórí ilẹ̀ yóò jẹ́ni tó nímọ̀ nípa ẹni tí ń rólé dè lórí ilẹ̀ yẹn, tí ń rólé fún. Ẹni tí ó sì wá nímọ̀ nípa ẹni tí ń rólé fún, òun náà lẹ́ni tó jẹ́ pé wádìí nípa ẹni tó ń rólé fún. Ẹni tó sì ń wádìí, ẹni tí ń wá mímọ̀ ní ń wádìí. Ẹni bá sì ń wádìí ní mọ̀ nǹkan. Ẹni bá wá mọ̀ nǹkan ní ó mọ̀ báwo ni ó ti rólé, báwo ni ó ti lè dúró lórí ibi tọ́lọ́run bá ní ó dúró sí. Yálà ó jẹ́ handẹ́sà ni, ó jẹ́ ẹnjìníà ni, ó jẹ́ mọ́lémọ́lé, àbó jẹ́ rọrinrọrin, àbó jẹ́ rọmirọmi, àbó jẹ́ rọ̀ọ̀nàrọ̀ọ̀nà, àbó jẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́, Àbó jẹ́ olùṣe ìwòsàn fáwọn ènìyàn, gbogbo àyè tó bá wà nínú ayé pátá yányán, yóò mọ̀ pé àrólé Ọlọ́run ọba lòun, yóò mọ̀ bẹ́ẹ̀. Mímọ̀ bẹ́ẹ̀ náà ni ó jẹ́ kó jẹ́ pàápàá àrólé, ni ó jẹ́ kó jẹ́ àrólé tòótọ́. Bọ́mọnìyàn bá ti wá jẹ́ àrólé Ọlọ́run ọba tòótọ́, ìtọ́lọ́run bá fi wá ṣèkẹ́ fún Ádámà, tọ́lọ́run bá fi gbépò fún láàrin àwọn màláíkà ńjọ́ náà lọ, yóò mọ̀ jẹ́ tiẹ̀ náà lórí láyé. Kí ni nǹkan náà? Òun náà ní ìmọ̀. Àǹfààní ìmọ̀ yẹn yóò mọ wá jẹ́, yóò mọ lápá, yóò sì mọ búyọ lára gbogbo ẹni tí ń bá ń jẹ́ àrólé ọ, tó bá mọ ipa àrólé Ọlọ́run bá lòun lórí ilẹ̀. Yóò wá nípa ìmọ̀, yóò sì mọ, yóò sì dó sórí bá, yóò dó sí agbọ́nrin báwo ló ṣe gbọ́dọ̀ dúró. Ọlọ́run bó fi tí yóò mọ̀, Ọlọ́run bó fi mọ̀, bó bá wà mọ̀, yóò máa fi yá àwọn èèyàn, yóò máa fi yá àwọn èèyàn pẹ̀lú òótọ́ àtòdodo. Ara ipò tí ń bẹ fún mímọ̀ òun là ń ṣàlàyé fúnra wa yìí. Ọlọ́run bá wá kẹ́ baba ńlá wa Ádámà látàtẹ̀síkọ́ láti àtìpilẹ̀ ìkẹ́ni, ó tún wá ń bẹ lórí àwa táwa járó lé ànábì Ádámà dòní, nítorí wípé gbogbo ohun tí máa ń jẹ́ ọmọnìyàn, ìmọ̀ ńkọ́, ó máa ń sọ wọ́n di èèyàn ńlá nínú àwùjọ, yóò tún wá sọ wọ́n, yóò tún wá gbé wọn sípò ńlá níwájú ọlọ́dọ̀ Ọlọ́run ọba tó dá wọn. Látara wípé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run bá fi ọ̀rọ̀ yìí rán sí gbogbo ayé, ó yẹ yékéyéké, ó mà, ó sì fi kọ́, ó sì fi bẹ̀rẹ̀, ó sì fi kọ́ gbogbo àwọn èèyàn látòrí àwọn sọ̀hábà náà ló fà tó jẹ́ sí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn sọ̀hábà lànàbí fi ìmọ̀ Kùránì mà, lànàbí fi ètò ayé, lànàbí fi mọ̀ wọ́n, ó ṣàlàyé rẹ̀ fún wọn yékéyéké. Kódà ìyìn tí ò tún ṣe èdè Kùránì, ó tún ṣe wọ́n lójú kòkòrò wípé kí wọ́n lọ kọ́, nítorí pé ìyìn tí ń bá ń jẹ́ ìmọ̀, ìmọ̀ ń gbé ní sípò ńlá ni. Yóò mú yàn kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀, yóò mú yàn kúrò nínú àìmọ̀kan bọ́ sínú dídá nǹkan mà. Bẹ́yàn bá ti wá dá nǹkan mà, àwọn èèyàn ó dẹni tó dá nǹkan mà, wọ́n dóun náà mà. Báwọn èèyàn bá ti wá dáyàn mà pẹ̀lú nǹkan tó jẹ́ ògidì tí ì ṣe yẹ̀bùyẹ̀bù nǹkan, wọ́n mọ pàtàkì irú èèyàn bẹ́ẹ̀. Ló fà á tánàbí wa Muhammad sallam nínú ìwé kan tí ọ̀kan náà àwọn akọ̀wé tó jọmọ Libya, Dr. Ali Muhammad Solabi, nínú tírà ẹ̀ka tó kọ tó pè ní Asiratu Nabawiyya, Ardu Tahlil wa Ardul Waqa'i wa Tahlil al-Ahdas, Ardul Waqa'i wa Tahlil al-Ahdas. Nínú tírà yẹn, tabalawonu tírà yẹn nínú ewé 556, nínú tírà yẹn, ó ṣàlàyé síbẹ̀ láàyè tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti pa Zaid bun Sabit, tó ti pa láṣẹ ipe kó lọ kọ́ èdè àwọn Yahudi. Ànábì sallam pa Zaid láṣẹ, Zaid bun Sabit, ipe kó lọ kọ́ èdè àwọn Yahudi, kó lọ kọ́ èdè wọn, báwo ni wọ́n ti ń kọ́, báwo ni wọ́n ti ń kà, kí ni tó fà ìṣẹ̀lẹ̀ yìí nídìí. Nígbà tí Ànábì sallam dé Medina, nígbà tó di ọdún kẹrin tó dé Medina, àwọn Yahudi ti ń gbọ́n pa ẹ̀, wọ́n ti máa ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n máa ń yiri ọ̀rọ̀ ẹ̀. Wọ́n á fẹ́ takò ọ̀rọ̀ rẹ̀ ńjọ́ kan yín pé n tó mú wáyìí ń bẹ lọ́wọ́ tiwa náà kò tó di rárá. Arákùnrin kan tó dàgbà dáadáa nínú àwọn Bani Najjar, ó ní indahu bid'a ashara sura bimisli ma jita bih. Ó ní nǹkan tó ń sọ yìí, ó ń bẹ lọ́dọ̀ arákùnrin yìí lára Bani Najjar tó ṣe pé bíi ọgbọ̀n ọ̀rọ̀ 10 Ló ń bẹ lọ́dọ̀ tó jẹ́ pé déédéé tó ń wí, bó ṣe ń wí gangan bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dọ̀ ẹ̀. Báyìí la Nabi sọ̀sẹ́lẹ̀ wọn ni pé à bó ṣe pé gbogbo àwọn sábà ni ó wá ní Zaid, ó wá ń sọ fún wọn pé inni la u'min bi ha'ula yahudi fatabada bi ta'allumi lugatihim. Bàbá ní pé kó bẹ̀rẹ̀ sí máa kọ́, kó bẹ̀rẹ̀ sí lọ kọ́ èdè wọn. Àṣẹ yìí tọ́nà tí Ànábì sọ̀sẹ́lẹ̀ ń pa Zaid bun Sabiti, ó ṣẹlẹ̀ ní ọdún kẹrin ní ìjìrà nígbà náà lọ. Báyìí ni Zaid ṣe bẹ̀rẹ̀ sí kọ́ èdè wọn. Ó kọ́ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àtàdúrà Ànábì wa Muhammad sallam lórí rẹ̀, ipò ń fẹ́ kó kọ́ kó yí dáadáa, nítorí pé nǹkan tó nílàkẹ́ nínú àwọn akọ Kùránì àti olùka Kùránì àgbà nínú àwọn sàhábà ní Zaid ibn Sabit jẹ́. Gbogbo àwọn tó bá ka ìtàn ni wọ́n ti mọ eléyìí, tó ṣe pé ó pàtàkì kí gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí kó mọ eléyìí, nítorí pé ẹni tí Islam gbé wá tá a fi ń jẹ́ mùsùlùmí, òun náà ní ìmọ̀. Báyìí ni Zaid bó ṣe lọ kọ́ èdè wọn, Ọlọ́run sì fi yé, Ọlọ́run sì fi mọ̀. Láàrin nínú tírà yẹn, ó kọ síbẹ̀ yìí pé ó kọ́ èdè wọn fima bayna 15 layla, ọjọ́ 15 ní Zaid bin Sabit ló fi kọ́ gbogbo tí ń jẹ́ fùnúnù èdè Yahudi. Ó kọ́ mọ̀ dáadáa débi pé tí Ànábì sàlám tó bá fẹ́ ka ìwé wọn àbó bá fẹ́ kọ lẹ́tà sí wọn, Zaid ní máa ń kókọ́ ọ̀nà ni ó kà ní ó túmọ̀ ẹ̀. Lára ipò ló fi jẹ́ sí pé lára pé ìmọ̀ máa ń gbé ní sípò gíga, ló fi jẹ́ pé Zaid bin Sabit lára àwọn àgbà sọ̀hábà nínú àwọn àgbà tó ń kọ Kùránì ilẹ̀ nígbà ayé Ànábì wa Muhammad sallam, òun náà ni Zaid bin Sabit wà. Ló fà tó jásí pé ńgbà tí Usman bin Affan, ńgbà tó dé orí khalifa, tó dórí ipò lẹ́yìn papòdà Umar, ńgbà tó di pọ̀rọ̀ Kùránì, báwọn yẹn ṣe ń kà, báwọn yẹn ṣe ń wí, ó di pé bẹ̀rẹ̀ sí máa yàtọ̀ síra wọn. Ńgbà tó fẹ́ kó ẹnu gbogbo ayé jọ, ló fi jásí pé gbogbo báwo ni a ṣe ń kọ́, a ṣe ń ka Kùránì lónìí, ẹni tó gbé ètò yẹn kalẹ̀, òun náà ni Usman bin Affan. Ìgbà tó fẹ́ gbé ètò yẹn kalẹ̀ ńjọ́ náà lọ, ó kó gbogbo àwọn ìsọ̀ǹgbẹ àwọn àgbàlagbà sọ̀hábà, ó kó wọn jọ, ó sì sọ pé òun fẹ́ ṣe báyìí, wọ́n sì kún lọ́wọ́ pé kó ṣe. Ó wá fi Zaid bin Sabiti, òun ló fi ṣe rọ̀ísù lajna. Látara kíni? Látara ipò mọ̀ ẹ́ pé ó ní àlíyà sí, yàtọ̀ sí pé ó ní àlíyà sí, ó tún ní sèdèkíyà sí, nítorí pé ó tún gbọ́ àwọn èdè. Ìyẹn ni pé ìmọ̀ ńkọ́, ìmọ̀ máa ń gbéni sípò gíga ni. Èdè tí Zaid tún gbọ́ tó sì ka Kùránì tó kọ́ dáadáa lọ́dọ̀ Ànábì wa Muhammad sallam ló jẹ́ kí ó lè dé irú ipò ni. Ló fà tó já sí pé nílẹ̀ tó mọ́ lónìí, gbogbo ẹni tó bá fẹ́ dé ipò gíga, àbí kó kọ́kọ́ ìmọ̀ yege ná ṣáájú, kó yé tààrà gẹ́gẹ́ bí mùsùlùmí. Nígbà tó bá ti wá yéèyàn, èèyàn ó máa bẹ nínú ìfọ̀kànbalẹ̀. Gbogbo kò téèyàn bá wà, èèyàn lè máa rí iṣẹ́ Ọlọ́run bá jẹ́, èèyàn sì lè máa àrólé pé àmì àkìjẹ́ ìròyìn wípé àrólé Ọlọ́run ọba lèyẹn jẹ́ lórí ilẹ̀ yóò sì máa búyọ lára èèyàn látara ìmọ̀. Nítorí pé kí ni? Gbogbo ẹni tó bá ní máa mọ̀ dájú ni, gbogbo àwọn tó bá ní mà tó yẹ kóró, irú wọn lára ọlá tí ìmọ̀ bẹ́ẹ̀ máa ń bí fún wọn náà ni pé wọ́n payọ Ọlọ́run, wọ́n payọ Ọlọ́run. Bí yẹn bá sì ti payọ Ọlọ́run, èèyàn ó di àyò Ọlọ́run. Bí yẹn bá sì ti di àyò Ọlọ́run, gbogbo ètò ayé ńkọ́ yóò máa rọrùn, gbogbo ètò ayé yóò máa rọrùn. Bó bá ti wọ́n rọrùn fún yẹn látara ẹnìkankan tó kọ́ mà tó payọ Ọlọ́run ọba yẹn, bó bá ti rọrùn fẹ́nìkankan wọn náà ni ó máa tàn látara tí wọ́n bọ́ gbogbo sí gbogbo ara àwọn ẹ̀dẹ́ yẹn tó kù. Lọ́lọ́run bá alikẹ́lá fi sọ fún aláyìíká nínú Surati Fatiha rẹ̀ pé innama yakhsha Allaha min ibadihi ulama. Ẹnìkan ò ní nípayà Ọlọ́run nínú àwọn ẹ̀dá tó wọn Ọlọ́run bá dá, àyàfà àwọn tó bá nímọ̀, àyàfà àwọn tó bá ṣe kí ni o, àyàfà àwọn tó bá ní ìmọ̀. Bẹ́ẹ̀ sì lára ọlá tí tún bẹ fún ìmọ̀ wọn náà ni pé ẹnìkan ò ní nípò gíga láyé, kò ní dípò president, kó dípò mínísítà, kó dípò adájọ́, kó dípò ìmáàmù, kó dípò dòkítọ́rà, tí ó jẹ́ pé ẹni tí àwọn èèyàn ò ní fọkànbalẹ̀ sí lọ́dọ̀ rẹ̀, àfi kó jẹ́ pé ó ti ní kíni jàmá, àyàfi kó jẹ́ pé ó ti nímọ̀, tó nímọ̀ tó dájú. Látara ìmọ̀ yẹn Yóò bẹ̀rẹ̀ sí máa dépò gíga, àwọn ipò ńláńlá. Bó ti ń darí lórí ilẹ̀, bó ti ń jọba lórí ilẹ̀ náà ni ó tún máa jọba lórí omi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá sọ pé walaqad karramna bani Ádámà. Ọlọ́run bá nípa Ọlọ́run bá àti dá àwọn tí ń jẹ́ gbogbo àrọ́mọdọ́mọ ànábì Ádámà, àwọn Ọlọ́run bá ti gbọ́lá fún wọn. Ọlọ́run bá gbé àpọ́nlé fún wọn, agbéyè fún wọn. Wa hamalnahum fil barri wal bahar. Àwọn Ọlọ́run ọba agbọ́pọ́nlé fún wọn lórí ilẹ̀, fil barri wal bahar. A ní kí wọ́n máa jẹ́ ọba lórí ilẹ̀, wọ́n tún máa jẹ́ ọba lórí omi. Bómi ṣe bó ṣe máa ń fẹ̀ lọ sálá lónìí, àwọn tí wọ́n máa darí ètò orí omi àti ètò inú omi, ọmọnìyàn ni. Ọmọnìyàn ni wọ́n máa wa jíìpù, ni wọ́n máa wa ṣíìpù ńlá, ọkọ̀ ojú omi hẹ̀rìmà. Ọmọnìyàn ni ó máa darí rẹ̀, ni ó máa gbé borí omi, ni ó máa tò lórí omi. Bàbá tó désàlẹ̀ omi, àwọn tí wọ́n máa lọ kó ẹja ńláńlá lábẹ́ odò, ọmọnìyàn ni. Bàbá tó désàlẹ̀ omi, inú jìdòjìdò omi lọ́hùn, bàbá tó débẹ̀, àwọn tí wọ́n máa lọ kó àwọn àlùmọ́ọ́nì, àwọn ìlúùlù tọ́lọ́run bá ti fi pamọ́ sínú omi, ọmọnìyàn náà ni ó máa kó jáde, ọmọnìyàn náà ni ó máa lò, ọmọnìyàn náà ni ó máa ṣàǹfààní pẹ̀lú rẹ̀, ọmọnìyàn ni ó máa lọ́lá pẹ̀lú rẹ̀. Kí ni tó fà? Ìmọ̀ tí wọ́n ní náà ni wọ́n máa fi lọ sábẹ́ abẹ́ odò, náà ni wọ́n fi máa kó nǹkan jáde láti abẹ́ odò. Ní tó bá kó jáde nínú abẹ́ odò yẹn, wọ́n kó wá sórí ilẹ̀, wọ́n kó wá sórí ilẹ̀. Wọ́n bá nígbà tó bá tó wá kó dórí ilẹ̀ tán, wọ́n tó wá fi ìmọ̀, wọ́n fi yànnàyànnà, wọ́n fi ìmọ̀ ńkọ́, wọ́n fi tó. Wọ́n mọ̀ pé gold lélẹ̀, wọ́n mọ̀ pé diamond lélẹ̀, wọ́n mọ̀ pé lè ńkọ́ o wúrà ni, wọ́n mọ̀ pé lè ńkọ́ fàdákà ni, wọ́n mọ̀ pé lè ńkọ́ irin ni, irin tí wàá jurin lọ, wọ́n mọ̀ pé ní eléyìí ńkọ́ ìmbá ìlà fi ṣe, òun la gbọ́dọ̀ fi ṣe afárá. Irin báyìí ńkọ́, eléyìí ló tọ́ sí mọ́tò. Irin báyìí ńkọ́, eléyìí ló tọ́ sí aeroplane. Bàálù tí ń fò lófurufú yẹn àti mọ́tò tí ń rìn lórí ilẹ̀ àti ṣíìpù tí ń bẹ lórí omi, kì í ṣe nìkan náà ni wọ́n fi ń ṣe jàmá. Irin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ni tó jẹ́ kó rọrùn láti mọ̀ yàtọ̀ láàrin àwọn irin ní síra wọn, láti fi gbé àwọn tó tọ́ sí kankan kalẹ̀ tí ó máa jẹ́ àǹfààní, tí ó máa jẹ́ ìwúlò fáwọn ọmọ ènìyàn láyé? Kí ni tó fà? Kí ni tó jẹ́ kí lè rọrùn? Ìmọ̀ ni jàmá, ìmọ̀ ló jẹ́ kó rọrùn. Látara bẹ́ẹ̀, warazaqnahum mina tayyibat, wọ́n máa wá máa jẹ, wọ́n máa mu, wọ́n máa ná nírọ̀rùn, nínú gbádùn, nínú jẹ̀lẹ́ńkẹ́. Wa faddalnahum ala kasirin mimman khalaqna tafdila. Àwọn Ọlọ́run bá tara bẹ́ẹ̀ agbọ́lá fún wọn, agbéyè fún wọn, apàtàkì wọn, asún wọn mára wa, ayàn wọn lá olùfẹ́, ayàn wọn láàyò ju gbogbo àwọn ẹ̀dá tá a dá lọ. Báyìí ni lára àwọn láti ń bẹ fún ìmọ̀lélẹ́yìí. Kí ni tó jẹ́ kí gbogbo eléyìí wà jàmá? Kùránì ni. Nítorí pé kùránì yẹn, ma faratna fil kitabi min shay. Ọlọ́run bá pé kùránì yẹn ní kitab, wípé ìwé tó kó gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ là ń pè ní kitab nínú èdè, nínú ṣẹ̀ríà, nínú ọ̀rọ̀ ní nípasẹ̀ tọ̀rọ̀ Ọlọ́run ọba àbílànà tètò ẹ̀sìn, a máa pè ní kùránì, àbí ká sọ pé àdíìsì, àwọn kìtàbù, àwọn ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ọba nìyẹn. Ṣùgbọ́n kẹ́límà kìtàbù yẹn, ó tún máa ń túmọ̀, nítorí pé ńgbà tí Abdulrahman Asuyuti nínú al-Itqan fi ulumul Qur'an tó ṣe, ńgbà tó fẹ́ túmọ̀ kẹ́límà al-kitab, ńgbà tó ń dárúkọ àwọn orúkọ, ńgbà tó ń sọ nípa àwọn orúkọ tí Qur'an ń jẹ́, ńgbà tí ó débi gbólóhùn yìí pé ìtún jẹ́ al-kitab, ó jẹ́ kó yé wa pé ìtumọ̀ kitab òun náà ni pé majmu'ul ma'lumat, èyí tó kó gbogbo tí ń jẹ́ ìran ìmọ̀, oníranran ìmọ̀ sínú, òun náà ni Qur'an. Qur'an yẹn tó kó níran ìran ìmọ̀ sínú, òun náà sì lè ìwé tó wájú mọ Ìsìlámù fún wa, tó wájú Ìsìlámù fún wa. Ìsìlámù lélẹ̀ ló wájú ìwé, ló wá ṣàlàyé pàtàkì ìmọ̀. Nítorí náà ńkọ́, ẹ jẹ́ kí a gbìyànjú, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàlagbà wa, láàfi ká gbìyànjú láti wá ìmọ̀, láfi ráyé lò, láfi ráyé gbé, ní ó jẹ́ kó sunwọ̀n fún wa, ní ó jẹ́ kó tòrò fún wa. Àtàgbà àtọmọdé láàfin máa bẹ nínú ìdùnnú, láà máa bẹ nínú ìkẹ́, láà máa bẹ nínú ìdẹ̀ra, nítorí pé ìmọ̀ yẹn ńkọ́ kò ní ààlà ọjọ́ orí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله